Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Mo lérò pé ẹ ti rí nǹkan àbí méjì kọ́ látara nǹkan tí dókítà bá wa sọ lórí ìlera wa, ìpè ìlera wa òun lọ́rọ̀, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Mo gbà ládùúrà pé àlàáfíà wa kò ní di fíafíà. Kárí pé gbogbo nǹkan tí dókítà bá wa sọ ni àmúlò tí a dẹ̀ ń mú ṣe. Àwa ti wà ní abala tó gbẹ̀yìn ètò lónìí báyìí, òun ni abala bó ṣe ń lọ. Àlejò wa náà sì ti wà níkàlẹ̀ nílé agbára pẹ̀lú wa. Kí wàá nìkan tí a máa pẹ̀kẹ́lù lónìí? Àkòrí ọ̀hún náà ni ìpànìyàn tó wáyé ní ìpínlẹ̀ Sokoto, gẹ́gẹ́ bí wọ́n ṣe pa ọmọbìnrin Deborah Samuel tí gbogbo wa gbọ́ ọ̀rọ̀ tó ń lọ tó ń jà rìnrìn lórílẹ̀‐èdè wa báyìí nù. Táwa ni ẹni tí yóò mọ̀ pẹ̀kẹ́lù ọ̀rọ̀ náà pẹ̀lú wa nílé agbára lónìí náà ni àlejò wa Yọ̀rìndé Kọ́láwọlé. Ẹ káàbọ̀ sórí ètò
Ẹ káàbọ̀.
Ẹ ṣeun, ẹ kú dédé wò.
Ẹ sì kú ijọ́ mẹ́ta, ṣé dáadáa ni ẹ dé?
Àdúpẹ́.
Àdúpẹ́ fọwọ́
Kí àǹtí wa ṣé àwọn ní kí n pè lálejò àbẹ́mi lálejò?
Ẹ̀yin ni ẹ já pè lálejò báyìí.
Báyìí.
Báyìí ẹ̀yin ni ẹ ká pè lálejò. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó wá ń jà rìnrìn lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí látàrí nǹkan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Sokoto tí a mọ̀ tó ṣẹlẹ̀ sí Deborah Samuel.
Samuel, bẹ́ẹ̀.
Ṣé ọ̀rọ̀ yìí a lè pè ní ìjà ẹ̀sìn ni àbí ìjà ẹlẹ́yàmẹ̀yà?
Ẹ ṣe. Gẹ́gẹ́ bí n tó ó fa wàhálà yìí, ọ̀rọ̀ ẹ̀sìn ni. Ṣùgbọ́n ká tó máa lọ sínú kùnkùndùn ọ̀rọ̀ yìí, ọkùnrin kan sọ èdè ìbò lè sọ, àmọ́ màá kàn tún palẹ̀ Yorùbá.
Sí wàhálà.
Ó ní pé ọ̀kan ni gbogbo wa, kó tó wá di pé ẹlẹ́yàmẹ̀yà, ẹ̀sìn, òṣèlú àti ọlà kó tó wá pé wọn níyà. Ìwọ sọ pé ẹ̀yà báyìí ni mo jẹ́, ẹ̀yà báyìí ni mo jẹ́, ẹ̀sìn báyìí ni mo jẹ́, ẹ̀sìn báyìí ni mo jẹ́, ẹgbẹ́ òṣèlú báyìí ni mo jẹ́, ẹgbẹ́ òṣèlú báyìí ni ọ́, ọlọ́rọ̀ ni ọ́, tálákà ni ọ́. Àwọn nǹkan tó pín wa níyà rèé. Bákan náà, Sheikh Ahmed Deedat ó sọ kinní kan, ó ní pé ọ̀tá Islam tó ga jù láyé ó ní mùsùlùmí tí ò bá nímọ̀. Ó nítorí wípé nínú ìwà rẹ̀ kò ní ní ìfaradà fún ẹ̀sìn míì. Irú ìwà tó sì ń wù yìí, tó bá ń wù, gbogbo àwọn èèyàn níta ó máa wò pé bí ẹ̀sìn mùsùlùmí ṣe rí rèé. Gẹ́gẹ́ bá a ṣe pé Islam ẹ̀sìn àlàáfíà lápẹ́, kìí ṣe ẹ̀sìn jàgídíjàgan. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún apá ìhà bí pé àwa ní a ní ìbágbépọ̀ tó dánmọ́rán, ní ti pé a lè rí ìdílé kan tí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ó wà, mùsùlùmí ó wà, alábàláyé ó wà, tí wọ́n sì máa gbé nírẹ̀pọ̀. Bí wọ́n bá ṣe ìpàdé agboolé, kò ní sí kúnnukọ́ ogún mi ò tẹ̀mí, oníkálukú ó lọ, torí pé kí ni n tó ṣe ní í ṣe pẹ̀lú TSC àgbèsẹ́gbẹ̀ kan. Ṣùgbọ́n n tó ṣẹlẹ̀ ní ti Deborah Samuel, ọ̀rọ̀ ẹ̀sìn ni, kò ní nǹkan míì nínú, torí pé ọ̀rọ̀ tó jáde, ọ̀rọ̀ tí ó jáde tó fi di bẹ́ẹ̀, ó ní í ṣe pẹ̀lú olórí ẹ̀sìn kan, òun ló fa wàhálà yìí.
Ó tiẹ̀ dá jẹ́ kí n sáré béèrè béèrè yìí lọ́wọ́ àlejò wa. Látàrí ọ̀rọ̀ tí ọmọ náà sọ la mọ̀ pé ó fa rògbòdìyàn tó wáyé. Ǹjẹ́ ọ̀rọ̀ tí ọmọ yìí tiẹ̀ sọ yìí, ṣó jẹ̀bi ọ̀rọ̀ náà?
Ẹ ṣe rí ibi tí ọ̀nà méjì ló pín sí. Tá a bá sọ pé ní sọ ti pé ẹ̀tọ́ láti lè sọ̀rọ̀, bí a ti fẹ́ tá a pè ní freedom of
speech, bẹ́ẹ̀ni.
A lè ní kò jẹ̀bi, àmọ́ kò dáa náà kéèyàn máa bẹnu àtẹ́ lu ẹ̀sìn ẹlẹ́sìn. Ṣé ẹ rí, kò sí ẹni tí ó máa tako ìgbàgbọ́ ẹ̀ tínú ẹ̀ ò dùn. Fún àpẹẹrẹ, ṣé bí ibi tó lòun ti rí orí kíní ẹ̀rọ ọ̀rọ̀ tí wọ́n ń sọ lórí ẹ̀rọ kíní, òun ló fi sọ̀rọ̀. Èyí tèmi mọ́ sọ fáwọn èèyàn ni pé èmi náà mọ́ ń ṣẹlẹ̀ sí mi tí n bá ti wà nínú kíní WhatsApp group, tí mo bá ti rí i pé n tí wọ́n ti ń ṣe ń bẹ̀.
Ó ti ń yàtọ̀ sí ń tá a la ẹlòmíì ò kàn déédéé gbé nǹkan kan wá tí ò ní í ṣe pẹ̀lú tá a wà níbẹ̀
fún. Tẹ́ fi wà ńbẹ̀.
Èyí tí màá fi máa di pé mo máa di pé tí màá fi máa bèrè pé who is post, ta ló ń Eléyìí ránṣẹ́, tí ó fi di pé yóò jẹ́ máa rọra yọra mi kúrò ńbẹ̀ ni.
Ta ló fi eléyìí ránṣẹ́?
Tí àwọn tó wá jẹ́ lákòóso ọbẹ̀ bá rí pé ah, èé ṣe tó fi kó bẹ̀ tí wọ́n ń gbé wá sórí kíni kèé Kò papọ̀ mọ́ ń ta aláwa ń bẹ̀ fún.
Kò papọ̀ mọ́ tèmi.
Irú èyí ọ̀rọ̀ tó sọ yìí, ó ti yẹ kó mọ irú agbègbè ibi tó ń wà Pé irú ibi tó ń wà yìí kìí ṣe bí tí èèyàn ti lè sọrú nǹkan bẹ́ẹ̀.
Tí ó wà.
Ibi tí èèyàn bá gbé, wọ́n ní bọ́ ọ bá ń gbé Róòmù, kó hùwà bí ara Róòmù.
Ṣe bí Róòmù.
O lè má darapọ̀ mọ́ wọn láti ṣẹ̀sìn wọn, ṣùgbọ́n má tẹ̀ wọ́n. A ti mọ̀ bẹ́ẹ̀ pé irú àwọn èyí ń fẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní má fọkọ mi dáàlà, ọjọ́ kan la máa sọ fẹ́ Ó bá sì ti mọ̀ pé ah, ibi yẹn ṣe ibi tó yẹ kí n lọ, ò ní lọ bẹ̀.
Ló máa bẹ̀rẹ̀.
Àlẹ́tọ̀ àti dẹ́bi fún ẹnikẹ́ni, ṣùgbọ́n o kò dáa kẹ́ wá ṣe pé ìpànìyàn ló jẹ́ kó jẹ́ èrè pé ẹnìkan ṣe tí kò yẹ dá.
Kò dáa.
Àwọn àjọ wà tó jẹ́ pé wọ́n wà pé ah, ẹni ó ti ṣe, ó sọ̀rọ̀ àbùkù sí olórí ẹ̀sìn wa o, ó yẹ kájọ wà tí ó ṣèdájọ́. Kẹ́ wá ṣe pé kẹ́ wá mú òfin lọ́wọ́ ara yín, kẹ́ sọ pé pààyàn.
Ṣé òfin orílẹ̀-èdè wa níbí báyìí, ṣé ó tiẹ̀ fi àyè gba irú ìjìyà tí wọ́n ṣe fún ọmọbìnrin náà?
Òfin ò gbà pé ká fọwọ́ ẹni pààyàn. Kò sínú òfin pé bẹ́ẹ̀ èèyàn bá ti ṣẹ̀ ọ́ o, kò pa, kò sínú òfin. Òfin ayé, òfin ṣàríà tó sọ pé kí wọ́n ṣe, wọ́n ò gbèrú ẹni bẹ́ẹ̀ déwájú adájọ́ tí ó wàá sọ pé ẹ lọ ṣe nǹkan báyìí fún. Ó dàbí pé kálá máa jalè lẹ́gbẹ̀ẹ́ ẹ̀rọ̀nà tó jalè, àlẹ́tọ̀ àti sọ pé a pa á, mú a fà á lé agbófinró lọ́wọ́ ni. Àwọn agbófinró ni ó lọ síbi tí ètò ìdájọ́ ti wá sórí rẹ̀, tí wọ́n wá ṣe kí ni?
Tí wọ́n wá ṣe ìdájọ́.
Tí wọ́n wá ṣe ìdájọ́ ní tí ó yẹ kó ṣe.
Kí wàá ní èrò títí yín, torí gbogbo kinní yìí, Gbénga, ó dojú rú o.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí òfin ò fàyè gbà, ẹni ẹ̀sìn gan náà, ẹ̀sìn Ìsìláàmù gan ó tàkò sí i. Kí wàá ní ẹ̀yin rò pé ó lè fa irú nǹkan báyìí tí àwọn tó ṣe irú iṣẹ́ bí yìí, kí ló lè fa ìgbésẹ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ léléyìí o, tá a fi tó fi jẹ́
N tó lè fà á tí wọ́n fi lè ṣe bẹ́ẹ̀, mo ti sọ lẹ́ẹ̀kan pé Sheikh Ahmed Deedat ti sọ pé ọ̀tá tó le jù tí Islam ní ni àwọn mùsùlùmí tí ò ní ìmọ̀.
Òun ni. Ìyẹn ni pé àìní ìmọ̀.
Wọn ò ní ìmọ̀ tó ṣe mọ̀ pé wọ́n sì ní ààbọ̀ ẹ̀kọ́, wọ́n ní pátápátá làfọ́jú pọ̀npọ̀n làdẹ́tẹ̀.
Bẹ́ẹ̀ ni, ojú
ojú àfọ̀fọ̀ tó ìjà ní dálẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní ò mọ kúkúndùn èrè ètò. Ṣé bí arí Sheikh Gumi ṣé bó sọ, ó ní kò sí ọ̀nà ẹ̀tọ́ tẹ́nikẹ́ni ní láti lọ máa pa Ẹnìkejì.
ẹnìkejì.
Tá a bá sì wò ó, ànábì tí wọ́n sọ̀rọ̀ ń pa ẹ̀, àìmọye àbùkù làwọn èèyàn fi kàn án ní Mẹ́kà tó fi gbéra tó lọ Mẹ̀dínà. Ń gbòòrí pé nǹkan rọlẹ̀, ó padà wá.
Padà.
Ṣé kò lágbára àti mọ́ pààyàn gbà náà ni? Òun náà lè ní agbára bẹ́ẹ̀. Jésù Kristi náà bákan náà, àìmọye àbùkù náà wọ́n fi kàn án. Nígbà tí wọ́n ti lẹ̀ ní wọ́n mú pé wọ́n fẹ́ lọ kàn mọ́ àgbélébù, wọ́n nìkan náà àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ mú àdá, ó fi bẹ́ ìkan lára àwọn tó fẹ́ mú, ó bẹ́ etí rẹ̀, ó tún mú, ó lẹ̀ etí náà padà bẹ́ẹ̀. Ẹ má jà fún mi o. Ta ló lè jà? Kò sẹ́ni tó lè jà. Tá a bá gbà pé lóòótọ́ lọ́lọ́run já lágbára, tó yẹ ká máa jà fún ni. Asọ̀pá lágbára lọ́lọ́run, kí là ń jà fún? Tí abárẹ́ni tó jù wá lọ tó ṣe nǹkan fún wa tẹ́ agbára wa ò ká, á ní pé àfàlẹ́ kòtò Ọlọ́run lọ́wọ́. Nígbà tá a mọ̀ pé a lè fà lé kòtò Ọlọ́run lọ́wọ́, irú èyí táwọn fi sọ pé wọ́n ń jà, wọ́n èyí ṣe sọ pé ìwọ Ọlọ́run, ìwọ lẹ́ni ìtàbùkù ẹ o, àfàlẹ́ ọ lọ́wọ́, fìyà jẹ bó ti jẹ.
Ṣiṣẹ́.
Ọlọ́run ò ṣe gbìjà.
Pé àwa lọ ń fọ ìyà jẹ ni, ó túmọ̀ sí pé a bu Ọlọ́run gan kù ni, pé kò lágbára àti jà fúnra ẹ̀.
Àwa ń jà fún un.
Àwa ń jà fún un. Tó túmọ̀ sí rè, ojú wo la sì fi máa worú àwọn èèyàn bẹ́ẹ̀? Aláìnímọ̀, aláìlóye. Ẹnikẹ́ni tó bá lè sọ pé nítorí ẹ̀sìn kan máa pa èèyàn, Tàbí nítorí ẹ̀yà ká máa pa èèyàn aláìnímọ̀, aláìlóye ni. Nítorí wá jẹ́ kí ọ̀rọ̀ yìí ó tún wá fún mi ní kàyéfì tó ṣe ni pé inú ọgbà iléèwé gíga, kì í wá ṣe ilé ọgbà iléèwé gíga lásán, ilé ẹ̀kọ́ gíga olùkọ́ni tó ti kọ́ àwọn olùkọ́ni.
College of Education.
Irú àwọn ìbájáde, irú ẹ̀kọ́ wo lè rò pé wọ́n lọ máa kọ́ àwọn ọmọ tí wọ́n máa kọ́? Tírú rẹ̀ bá lè ṣẹlẹ̀ nínú ilé ẹ̀kọ́ tó bá jẹ́ ilé ẹ̀kọ́ girama kan àbí nǹkan, a lè sọ pé bóyá pé àmọ́ ilé ẹ̀kọ́ gíga, kí wàá ní wọ́n ń kọ́ bẹ́ẹ̀? Ibi tọ́rọ̀ yìí tó ṣe mí sí yẹn, ó túmọ̀ sí pé a ti gba àwọn nǹkan kan láàyè láti gba ọmọlúwàbí wa sọnù. Kí dẹ̀ lẹ̀sìn wà fún? N tí mo sọ ni pé ẹ̀sìn, nǹkan méjì lẹ̀sìn dúró lé: ìfẹ́ àti ìwà títọ́, love and morality. Kó o nífẹ̀ẹ́ ọmọnìkejì rẹ, kó o sì máa ṣe tó tọ́, má ṣe kó àbùkù. Àmọ́ gbà ẹ bá wá mú yàn tó lọ pààyàn, ṣé ìfẹ́ wà bẹ́ẹ̀? Ẹni tó pa ṣó onífẹ̀ẹ́ rẹ ni? Ǹjẹ́ ìwà tó tọ́ ni? Kò sí ìwé, gbogbo ìwé ẹ̀sìn ló sọ pé ìwọ gbọ́dọ̀ pànìyàn.
Bẹ́ẹ̀ni.
Ohunkóhun tí ì bá ṣe, o gbọ́dọ̀ pààyàn. Ẹ̀tọ́ ni pé ẹ bá ti ṣẹ̀, òfin tí ó mú irú ẹni bẹ́ẹ̀, òun ló yẹ ká fi dá lẹ́jọ́.
Ó dáa, ẹ jẹ́ ká tún wá wò lábala yìí pé ìyá ọmọ tí wọ́n pa yìí àti bàbá rẹ̀, wọ́n ti sọ̀rọ̀ síta, wọ́n ti sọ ẹ̀dùn ọkàn wọn jáde. Kódà ìyá tiẹ̀ ní òun ò lérò pé òun á lè tọ́ ọmọ kankan lọ sí ilé ìwé Nítorí pé ọmọ tí àwọn gbójúlé, tó bá di ọjọ́ alẹ́, tó yẹ pé tí òkété bá dàgbà, ọmọ ọmọ rẹ̀ ló ni àwọn rò pé àwọn á fi ṣe, ṣùgbọ́n òun ti dá lé gbòdò yìí pé nínú ọmọ méje,
Ilé ìwé gíga mọ́. Inú ọmọ mẹ́jọ,
nínú ọmọ mẹ́jọ, ọ̀kan ti kú, Okùn méje, pé méje tó kù, òun rò pé òun ràn wọ́n ní iléèwé.
Mẹ́jọ, méje tó kù lọ.
Irú nǹkan ò lè wá rò pé eléyìí lè fà sí àwùjọ? Ṣé irú àwọn gẹ́gẹ́ bí ó ṣe ní òun ò lè rán àwọn ọmọ yẹn mọ́, ṣé kò ní fa wípé à ń kórìíra ara ẹni pé Ibi tí mò ń bọ̀rọ̀ lọ gan.
Ìgbẹ̀san gan lè tibẹ̀ jáde. Torí pé ẹ wo orú tí obìnrin yìí sọ báyìí, ní tí mo sọ pé ó dùn mí kó ṣẹlẹ̀ nílé ẹ̀kọ́ gíga, torí nínú ilé ẹ̀kọ́ wọ́n rán ọmọ lọ, ilé ìwé wọ́n rán ọmọ lọ. Mo gbọ́ tí àwọn àjọ kan náà sọ lónìí pé gbogbo ẹni tó kẹ́ni tó bá jẹ́ Kìrìsìtẹ́nì tó bá lọ́mọ ní Sokoto, kí wọ́n má jọmọ wọn lọ léèwé mọ́ bẹ́ẹ̀ o, kí wọ́n mọ kọ́ ọmọ wọn kúrò bẹ́ẹ̀.
Wọn bọ̀.
Ẹ ti rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ irú obìnrin tó ní ọmọ wọn ò ní lọ léèwé yóò nìkan lọmọ kọ́ṣẹ́. Kò sì sí láéláé tí àwọn tó jẹ́ ọmọ ìbátan ọmọbìnrin tí wọ́n gbà yìí tí yóò ní inú dídùn sí àwọn tó bá ti wá láti ìhà ibi tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀. Irú nǹkan bẹ́ẹ̀ máa ń bá táwọn ní àǹfààróyáró kì í jẹ́ kóró tán.
Kóró tán, bẹ́ẹ̀ni.
Tí ó lè mú wá nìyí. Àmọ́ mo tún wá gbọ́ pé àwọn obìnrin sọ pé àwọn ò tilẹ̀ gbọ́ ìpè kankan látọ̀dọ̀ ìjọba láti ilé ẹ̀kọ́ tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Ní tí ó sì yẹ kó ṣẹlẹ̀ rèé, ìgbà tí kíní ti ṣẹlẹ̀ ló ti yẹ kí àwọn alákòóso iléèwé gíga yìí kí wọ́n ti wá bẹ òbí wò, kí wọ́n tù wọ́n nú.
Wọ́n pe àwọn
Irú ọ̀rọ̀ tí wọ́n sọ, ó yẹ kí ìjọba àpapọ̀ gan kí wọ́n ti yànyàn, kí ìjọba ìpínlẹ̀ Sokoto kí wọ́n ti yànyàn, kí wọ́n wá. Ẹ bá gbọ́njọ́ sí tí wọ́n ní obìnrin kan tí wọ́n ní ọkọ ẹ̀ lù pa, ṣé bá rí akitiyan tí ìjọba àpapọ̀ gbé, tóbìnrin alákòóso ètò àwọn obìnrin, Minister for Women Affairs, tó náà lọbẹ̀, tó lọ sínú ilé náà, tó ń bá àwọn ọmọbìnrin yìí sọ̀rọ̀, bóò ni bàbá yín ti ń ṣe. Irú bẹ́ẹ̀ ló yẹ kí ìjọba káràmásìkiri kan bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ gan báyìí wọ́n bẹ̀rù àti lè sọ̀rọ̀ torí pé irú ọ̀rọ̀ báyìí kì í pẹ́. Ẹ wo gbà wọn náà mú àwọn méjì tó lára àwọn tó ṣe wàhálà yìí, Àwọn èèyàn bá síta, àwọn bẹ̀rẹ̀ sí bà nǹkan jẹ́.
Tó ṣiṣẹ́ yìí.
Nǹkan kékeré. Ìdí rèé tá a fi láti ṣọ́ra. Irú ibikíbi tá a bá ti fẹ́ sọ̀rọ̀, ká máa mọ irú ọ̀rọ̀ tá a sọ.
Sọ.
Ọ̀pọ̀lọpọ̀ sọ pé ẹ ọmọ yìí lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀ níbi tó yẹ kó sọ. Èmi ò sọ pé kò lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀, ṣùgbọ́n èèyàn máa ń sọ̀rọ̀ sọ ni.
Tó wọ àyíká tó wà.
Jésù náà ó sọ nínú Báíbù pé a wà nínú ayé, ṣùgbọ́n a kì í ṣe ti ayé.
Ibi tó o bá ti dé, tó bá ti di pé wọ́n ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, ẹlẹ́sìnmẹ̀sìn, olóṣèlú, débi pé yóò mọ̀ mú wàhálà, tètè mọ bó ṣe kóra rẹ kúrò mẹ́. Àmọ́ ẹlòmíì bá ti débi kan kó tó dárọ̀ lẹ̀, ó ti gbà á, òun ni yóò fẹ́ sọ ohun tó mọ̀ jù ń bẹ̀. Irú àwọn nǹkan bá wọn ni máa dá wàhálà lẹ̀. A sì lè rò pé nǹkan kékeré tí ó parí níbì kan ni, ó lè di nǹkan tí ó ti máa ràn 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 tí ó di wàhálà.
Tí ó di níná. Ṣé ẹ̀yin tó fẹ́ sọ̀rọ̀ ni àbí kí n sọ?
Ẹ mo tiẹ̀ fẹ́ béèrè ni látàrí pé bí àwọn ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristẹni tí a mọ̀ sí CAN tí wọ́n ti gbé ìgbésẹ̀ pé àwọn fẹ́ fi ẹ̀hónú hàn ní ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí, wípé kí wọ́n rí i pé gbogbo ọmọ Kristẹni tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ni àwọn jáde láti fi ẹ̀hónú hàn, pé torí ta bá ní kàkà bí ìkẹta lélẹ́yìí tí a ṣẹlẹ̀ lọ́dún yìí, pé ọmọbìnrin kan ti wà tí wọ́n ti kọ́kọ́ pa àti oníwàásù ìyìnrere tí wọ́n pa ní Kubwa, wípé àwọn gbìyànjú agbára wọn láti jẹ́ kí ayé gbọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ náà ibẹ̀ náà ló tán sí, wípé míì ló tún ti ṣẹlẹ̀, wípé ṣé bí wọ́n á ṣe máa wò ní tí wọ́n á máa pa Kìrìsìtẹ́nì lọ, torí ní ìrí tiwọn àwọn ti rí ní ìrí pé ìjà ẹ̀sìn ló ti ń gbòde kan, pé orílẹ̀-èdè Nàìjíríà ń dúró pé ẹ̀sìn kan ni àwọn fẹ́ máa ṣe ni wọ́n fi wò ṣé bẹ́ẹ̀ lórí.
Kí wọ́n jáde, Ẹ ṣe rí nípa ti pé àjọ CAN sọ wípé kí wọ́n lọ máa wọ́de, èmi ò fara mọ́, mi ò tí lẹ́yìn.
Kí lẹ rí tẹ́ ṣe sọ bẹ́ẹ̀?
Ẹ ṣe rí, tó bá jẹ́ pé àwọn CAN wo Bíbélì dáadáa ni, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ni ó ti wà nù Bíbélì. Ó ní wọ́n máa pa yín. Ó ti sọ, ìwọ tó bá pera rẹ Kristẹni tó rò pé wọn ò ní pa ọ́ lórí ẹ̀sìn, ó tí ì máa ń tọ́ ọgbà ní, torí pé pẹ́pẹ́rì ti Kristẹni làwọn èèyàn ń ṣe ní ìsìn. Kristẹni ò yẹ kó bẹ̀rù kú. Tó bá Kristẹni tó bá mọ ibi tí ń lọ, kò yẹ kó bẹ̀rù kú. Àmọ́ torí pé pẹ́pẹ́rì ti la fi ń ṣẹ̀sìn ní ìsìn, òun ló já máa bẹ̀rù kú. Ní pé ó lọ ṣe ìhìn rere, wọ́n ṣe ọ́ ń jàǹbá lóòótọ́ o, kò dáa pé kéèyàn lọ fẹ́ ẹ̀mí ara rẹ̀ tàràkà, torí pé bí Kristẹni bá jáde báwọn fẹ́ lọ máa ṣe ìwọ́de, àwọn ìlú náà tí mùsùlùmí pọ̀ sí, àwọn náà ó jáde, Yóò dẹ̀ jẹ́ wàhálà, yóò jẹ́ wàhálà fáwọn Kristẹni tó bá wà níbẹ̀.
Àwọn náà jáde.
Ilé gan níbi táwọn Kristẹni ti ń jáde, ṣé wọ́n gbàdàgbọ́ kọ̀ dání ni? Ṣebí lásán ìwọ́de àlàáfíà ni wọ́n láwọn fẹ́ ṣe. Àwọn kan wà tí ó fẹ́ wá fi ṣe wọ́n níjàmbá, ó sì lè di nǹkan tí ó dà lúrú. Ó ti wà lákọsílẹ̀ pé ní ìgbà kan, àwọn tí ó tako ẹ̀sìn yín, wọ́n máa jáde láti máa ṣe yín níjàmbá, wọ́n gbé yín lọ sí túbú. Ṣé báyìí wọ́n á kànú Bíbélì? Bẹ́ẹ̀ náà la sì ń kànú àwọn ìwé ẹ̀sìn mìíràn ní àtakò. Ànábì tá a sọ nípa rẹ̀, ṣé bí wọ́n takò náà ní Mẹ́kà tó fi sá tó kú omi ẹ̀. Ìgbà tó sì di pé òun ti ní àwọn ọmọ lẹ́yìn tó pọ̀, ó padà wá sí ìlú bí tó wà. Tí ẹ bá wà níbì kan, èyí tẹ́ fi lọ máa bí Jésù, ìwé náà sọ pé ká lọ máa fagídí kí ẹ̀sìn bọ̀yàn lọ́rùn. Ṣé ẹ̀sìn tiẹ̀ kí n ṣe tèmi. Tẹ́ ọ̀rọ̀ bá di pé a fẹ́ bára wa sọ ọ̀rọ̀, mo lè sọ pé àǹfààní tó ń bẹ nú ẹ̀sìn tèmi rè tí mò ń gbádùn rè, bó bá wù ọ́, ó darapọ̀ mọ́ mi. Ìwọ náà bá sọ tiẹ̀ tí mo tó fi ṣàlàyé rẹ̀ fún mi, tó bá wù mí, máa darapọ̀ mọ́ ọ. Àmọ́ kó tí wá di pé kó mọ fojú wò pé ẹni tí èyí bá ṣẹ̀sìn mi ò tánu. Kò sẹ́ni náà láyé, bó jọ́ ọmọdé gan ni kó kọ́ àwọn ọmọ jọ, kó á ní ìwọ bọ́ sẹ́gbẹ̀ẹ́ ń bẹ̀ o.
Inú rẹ̀ ò ní dùn.
Inú rẹ̀ ò lè dùn. Ká máa tó sọ pé àgbàlagbà kó sì tún wá jẹ́ lórí tó gbàgbọ́ nù rẹ̀.
Ẹ ṣé púpọ̀ àlejò wa. Ẹ̀yin ará ilé, kó tó di pé a máa bá ètò náà lọ, ẹ jẹ́ ká dókè lọ́hùn ká lọ rẹ̀ mú mi. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀. Ẹ Káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Ìkànnì Kaftan TV Yorùbá náà la wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Abala tó gbẹ̀yìn ètò náà la wà lẹ́ni, abala bó ṣe ń lọ tí àlejò wa sì ti yànnàná ọ̀rọ̀. Kí wàá ní àkòrí tá à ń sọ fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa náà ní ìpànìyàn tó wáyé ní ìpínlẹ̀ Sokoto, ìyún lórí Deborah Samuel. Orúkọ àlejò wa náà ní Ayọ̀rìndé Kọ́láwọlé. Bí a ṣe ń bá ọ̀rọ̀ lọ, ìbéèrè kan tiẹ̀ wá wà lẹ́mìí mi.
Dákun Olúgbénga, ẹ̀yin àwọn tó ṣiṣẹ́ ibi yìí, torí tá a bá kà á, ó ti ń pé méní méjì mẹ́ta báyìí, ṣé kò sí ìjìyà kankan tí ìjọba tiẹ̀ ní fún irú àwọn tó ń ṣe irú iṣẹ́ ibi yìí?
Ṣe rí, mo gbọ́ ìkan tí wọ́n ní obìnrin kan, ìyá kan, bóyá Kánò mi mọ̀lú tí wọ́n ló ti ṣẹlẹ̀, tí wọ́n pa lẹ́nu ọjọ́ 3.
Kánò.
Wọ́n sì mú àwọn márùn-ún tó pa. Nígbà wọ́n sì gbé wọn lọ ilé ẹjọ́, wọ́n ní ẹjọ́ dá wọn lẹ̀ pé wọn ò rí nǹkan kan mọ́ lẹ́sẹ̀. Òun náà ni àwa la ní ké fara wa lẹ̀ débi pé wọ́n fi pa wá. A sì ní ṣe tí wọ́n fi pa wá. Wọ́n ní ní mo kà á náà, ṣe mọ̀ pé oríṣiríṣi ìròyìn náà máa jáde. Wọ́n ní ọkùnrin kan, ńgbà wọ́n ń gbààwẹ̀, òun èyí sì ṣe aláàwẹ̀, wọ́n nítorí pé ó ń jẹun lọ́sàn-án àwẹ̀, wọ́n sì wọ́ jáde, wọ́n lù pa. Tí ó sì tí ó torí pé àìní òye. Èmi náà tí mo mọ̀ pé mo lóye lórí ẹ̀sìn tèmi, èmi ó mọ̀ pé ẹ̀sìn tèmi lèmi ó gbajúmọ̀. Tí n bá sì ti rí pé ibi tí mo ń gbé yìí, ẹ̀sìn mi ò, ìgbàgbọ́ mi ò lè gbà mí láyè àti dúró ń bẹ̀ pẹ́, Olúwa ó yẹ̀ bá sẹ́gbẹ̀ẹ́ kan. Kò kan dandan kéèyàn jókòó sójú kan pé dandan kó wọn kú mbẹ̀. Fún àpẹẹrẹ, irú bí ẹ bá rí i pé àwọn ṣé bí wọ́n máa ń mọ̀ àwọn tó wà láàrin wọn gan, wọ́n ó mọ̀ ìgbà tí wọ́n bá ti kóra jọ fún nǹkan bẹ́ẹ̀. Mo ń bọ̀ láti ibì kan, mo wọ mọ́tò, mo fẹ́ wọ mọ́tò ńbẹ̀. Nígbà mo débẹ̀, mo ti rí tí àwọn ọmọ tó wà ní ilé ibi ọkọ̀ yìí, mo ti ń rí àwọn ohun kan tó ti ń jáde, mo ti ń wò pé ó dàbí ọ̀rọ̀ fẹ́ bẹ́ẹ̀ lẹ́ ń bí. Mo tètè gbé àpò mi, mo kúrò bẹ́ẹ̀. Kò pẹ́ tí mo kúrò bẹ́ẹ̀, mo gbọ́ tí wọ́n ti ń fọ́gò gbára wọn, fọ́ gíláàsì mọ́tò. Ó ti wo bẹ́ẹ̀ àyíká rẹ̀ ti rí.
Bó ṣe rí.
Bó bá ti rí i pé wọ́n tún ti kóra jọ pé nǹkan bẹ́ẹ̀ ló fẹ́ ṣẹlẹ̀, Olúwa ẹ̀ ó tètè yẹ̀ bá. Kí wàá láti ẹ̀ dàbùkù ẹni ẹlẹ́ni fún? Ó ti wá sáyé, ó ti ṣe tiẹ̀, ó ti padà sọ́dọ̀ Ọlọ́run. Kí la ń sọ̀rọ̀ nípa rẹ̀ fún? Àwa tá a wà lọ́yẹ̀, kò sì yẹ pé ká wá sọ pé àì ṣe ọmọ ìkan mọ́, torí èèyàn lọ́lọ́run dá wa. Adáyé la wá bá pé ẹ̀sìn báyìí, ẹ̀sìn báyìí, ẹ̀sìn báyìí. Èèyàn ló dá gbogbo wa, ó dá ọlọ́kùnrin, ó dá olóbìnrin. Kí wá ní pé àwa torí àwa fi ẹ̀sìn, ẹ̀yàmẹ̀yà àti òṣèlú la fi yá ara wa sọ́tọ̀. Ìdí rèé, ọ̀pọ̀lọpọ̀ olómi olóhùn ò tiẹ̀ ní ẹ̀sìn kankan.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ gbèrè lọ́wọ́ ọmọ ẹlòmíì pé ọmọ bo ni ọ́, yóò ná ọmọ Nàìjíríà lòun. Ẹ kò síbi tó ti wá, ọmọ Nàìjíríà ni mí. Kò fẹ́ gbọ́ pé ọmọ bíi báyìí ni ọ́, ọmọ bíi báyìí ni ọ́. Àwa la ti gbé gbogbo kíní tá a fi wá máa ń dínra wa lọ́wọ́. Àtúbẹ̀rẹ̀ òṣèlú tún dé. Nínú ẹgbẹ́ òṣèlú, àátún ní àwọn kan táyé ara wọn Àṣà ìpínra wa káàkiri tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀.
lọ́tọ̀ọ̀tọ̀. Ó dà, ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ tán, a rí i pé ìjọba ìpínlẹ̀ Sokoto wọ́n ti fún àwọn èèyàn ní ọ̀sẹ̀ kan, pàápàá jùlọ àwọn ọmọ iléèwé tó yẹ kí wọ́n wọlé ní òní, ní àná, tí wọ́n sọ fún wọn pé ìwọlé wọn, wọ́n sún síwájú pẹ̀lú ọ̀sẹ̀ kan sí. Wọ́n sì ní àwọn agùnbánirọ̀ náà, àwọn á rí i pé ọ̀nà tó tọ́ ni àwọn gbà láti fi ṣe ìdáàbòbò fún wọn láti pé nǹkan kan ò kọlù wọn. Ṣé ká wá sọ pé ẹnu ìjọba ìpínlẹ̀ náà kò ká wọn látàrí pé bí àwọn ọ̀dọ́ tún ṣe tú jáde lọ́pọ̀ yanturu tí wọ́n lọ ń sun ilé ìjọsìn lẹ́yìn ìgbà tí wọ́n mú àwọn tó ṣekú pa ọmọ náà?
Ṣe rí, kìí ṣe pẹ́nu ìjọba ìpínlẹ̀ yóò ká wọn, àmọ́ n tó ṣẹlẹ̀ ni pé ìjọba yìí, àwọn ìjọba ìpínlẹ̀ náà, àwọn ò tètè ní àfojúsùn tó lè bá tó lè tẹ̀yìn rẹ̀ yọ. Gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ adarí ìlú, Yóò ti ní àwọn nǹkan kan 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 tí wọ́n ìgbésẹ̀ tí wọ́n ó gbé. Tírú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, yóò ní àjọ kan tí ó yẹ kí wọ́n gbé sílẹ̀, tí ó ṣe olùwádìí, tí ó ṣòfin tó tó pé kí báwo lọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀, ta ló jẹ̀bi, ta ló jàre. Yóò ní, yóò sì jẹ́ àjọ tí ò ní lè fi sẹ́gbẹ́ kan, tí ò ní lè fi sẹ́gbẹ́ kan pé torí pé mo jẹ́ ọmọ ẹ̀sìn báyìí tàbí mo jẹ́ ọmọ báyìí. Irú àjọ bẹ́ẹ̀ ó yẹ kó lè wà ní wàràǹṣeṣà. Tí wọ́n bá sì ti wo, ó ti yẹ kí wọ́n ti mọ̀ pé irú nǹkan báyìí ni àwọn aráabí lè ṣe táwọn bá gbérù gbèsè báyìí. Gbogbo ẹ̀ ló yẹ kí wọ́n ti ṣe. Kì í ṣègbà tí ó ti di pé wọ́n ti wá ń ba nǹkan jẹ́, wọ́n ti ń ṣe jàǹbá sáwọn èèyàn, lẹ́yìn náà lẹ́sẹ̀sẹ̀ wọ́n á sọ pé ẹ̀ ń sọ irú bí kíní ti ṣẹlẹ̀ lọ́gán. Wọn náà ti léèwé lóòótọ́, wọn náà ti léèwé. Bákan náà, wọ́n bá ti sọ pé ókè kò ìṣèdè ó wà, wọ́n wà mọ́ àwọn tí wọ́n bá nílò láti mú láti ṣèwádìí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti bọ́ sórí tán kó tó di dé pé ìjọba, kì í ṣe pé ìjọba ò lágbára, ṣùgbọ́n ìfẹ́ ẹnu àti ṣe n tí ó yẹ àti lè tètè ní àfojúsùn pé n tí ó yẹ ká ṣe rèé, òun ni ò sí ńbẹ̀.
Ó dà gẹ́gẹ́ bí àwọn ọmọ lẹ́yìn Kìrìsìtẹ́nì kan, torí a gbọ́ pé wọ́n ní wọ́n ti fẹ́ ké pe àjọ UN wípé kí wọ́n bá wa dá sí i. Kí ni eléyìí ó jẹ́ ní ara orílẹ̀-èdè Nàìjíríà wa?
Ẹ ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan gan ló ti ta àbùkù bá orílẹ̀-èdè yìí nípa ètò àìsáàbò. Ṣe mọ̀ pé kò sáàbò tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni.
Èyí ti wà ńlẹ̀ torí pé nígbà kan wọ́n ti yọ Wọ́n yọ orúkọ Nàìjíríà kúrò lára àwọn orílẹ̀-èdè tó lè gba tí ẹ̀sìn tó lè gba ẹ̀sìn láàyè láti ṣe, tá a sì ń sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Orúkọ.
Nígbà tí irú eléyìí bá tún ṣẹlẹ̀ lẹ́nu ìgbà mélòó sí ìsìn, tá a ti ń gbọ́ pé bí èèyàn mẹ́ta ni wọ́n ti pa lórí ọ̀rọ̀ tẹ̀sìn.
Wọ́n ti pa lórí ẹ̀sìn.
Bá a sì ti gbọ́ pé wọ́n pa lórí tẹ̀sìn náà náà pa lórí tẹ̀yà làwọn kan náà tún pa. Tá a bá wo apá ìlà oòrùn gúúsù nísìn, àrí wàhálà tó ṣẹlẹ̀ ńbẹ̀. A dúpẹ́ pé ní apá ìlà oòrùn àríwá ó ti ń rọlẹ̀, ó tún ti bọ́ sí apá. Irú ìpànìyàn wọ̀nyí, gbogbo àwọn nǹkan wọ̀nyí ló kò sọ nǹkan rere nípa orílẹ̀-èdè.
Orílẹ̀-èdè wa.
Àwọn tó sì ń tí tó ń jàjà pé àwọn fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, èyí ó tún jẹ́
nǹkan tí wọ́n fi kẹ́wọ́.
Àwọn tí ó fi kẹ́wọ́ pé ṣé bí n tá a sọ rèé, ṣé bí n tá a sọ rèé, tẹ́ bá ti já dá dúró nísìnyí, gbogbo eléyìí ò ní máa ṣẹlẹ̀. Tó bá lọ jẹ́ pọ́mọ Yorùbá ni tàbọ́mọ ilẹ̀ Ìgbò ní Deborah Samuel, yóò tún ní ọ̀nà àrà tí ó tún gbà. Ṣùgbọ́n a dúpẹ́ pé kì í ṣe pé a sọ pé ó dà bí ó ṣe kan òun náà bẹ́ẹ̀ o, àmọ́ ibi tí ò bá tún lọ, ọ̀nà tí ò bá tún gbà kò bá tún yàtọ̀. Ó lè ṣeé ṣe káwọn kan tún bẹ̀rẹ̀ kí wọ́n máa ní gbogbo àwọn tó ń bá ti rí pé Haúsá, èmi ò fẹ́ mọ̀ bóyá ẹni nǹkan báyìí ni, àti wọ́n bá ti rí pé Haúsá lẹ́ni, wọ́n bẹ̀rẹ̀ sí ní tún máa ṣe. Ṣùgbọ́n a dúpẹ́ pé irú ẹ̀ ò ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ tí a ń sọ yìí. Ṣùgbọ́n nǹkan kan tẹ̀mí sọ ni pé ibikíbi tá a bá ti wà, ẹja máa wo irú àgbègbè ibi tá a wà ká tó mọ irú ìgbésẹ̀ tá a gbé. Ṣó ti yé wa? Ká mọ ibi tá irú ìgbésẹ̀ tá a gbé bí a bá wà. Kì í ṣe pé a kàn débì kan, a máa tẹ̀lẹ̀ ṣàkàṣàkà, tàbí ká máa sọ̀rọ̀ bó ti wù wá, ká máa sọ pé àwa la mọ̀ ọ́ sọ. Torí pé mo mọ̀ pé ọmọbìnrin Deborah yìí, kì í sòun nìkan ni ó jẹ́ Kìrìsìtẹ́nì nínú kíláàsì tó wà lórí kíní platform tí wọ́n sọ yìí. Kì í sòun nìkan ni Kìrìsìtẹ́nì ń bẹ. Ó sì ní wọ́n ní ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀, tí wọ́n béèrè tó fi sọ bẹ́ẹ̀. Àmọ́ ń gbọ́ ọ̀rọ̀ bá ti wá ń di pé wọ́n ń gbà bí ẹni gbàgbọ́ ọtí, ó yẹ kó rọra dákẹ́ pé ká kúrò lórí rẹ̀ ni. Kò ní lọ débi pé ó fi la tiẹ̀ mi lọ.
Ó dáa náà. Àmọ̀ràn wo lẹ wá ní fún àwọn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí nígbà tó ti jẹ́ pé ìjà ẹ̀sìn ló fẹ́ bẹ́lẹ̀ báyìí ní àárín wọn kákàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ni mo fẹ́ kẹ́ gbà wọ́n ní àmọ̀ràn, torí pé tí ó bá di àsìkò ọdún bóyá iléyá tàbí ìtúnu àwẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ó ní tí wọ́n bá gbé oúnjẹ wá fún ẹ, má jẹ o, torí àwọn ẹlẹ́sìn òdì ni wọ́n á fojú ẹ̀ wò wọ́n. Ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì míì náà, tó bá di bóyá nígbà Kérésì, tí wọ́n bá ṣe ráìsì lọ, Àwọn ẹlẹ́sìn mùsùlùmí náà ní ẹ má jẹ oúnjẹ wọn, àwọn ẹlẹ́sìn kejì.
Ọdún Kérésì.
Mo sọ kinní kan lẹ́ẹ̀kan pé ẹ̀sìn ó dá lórí ìfẹ́.
Bẹ́ẹ̀ ni.
Bí èèyàn bá gbóúnjẹ wá fún ọ, tó bá lóò gbà, ṣé fẹ́ wà ńbẹ̀?
Kò sí ìfẹ́.
Ẹni tó ṣe wàhálà, tó ṣe oúnjẹ, tó gbé wá fún ọ pé òun ṣe ọdún, tó gbé wá fún ọ, ṣebí ìfẹ́ rẹ ló ní?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n wá ní pé ò gbà, ẹlòmíì ò gbà, yóò lọ dànù.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Àwọn àlùfáà míì, àwọn bíi wọ́n tún máa sọ pé bọ́n bá fún ọ, bọ́n bá gbà á, wọ́n tún máa ka ẹ̀ṣẹ̀. Sáwọn ni wọ́n ṣe ìwé ẹ̀ṣẹ̀ ni. Ìfẹ́ la fi máa jọ bára wa gbé. Ṣé bá a bá jọ wà lọ́fíìsì, tájọ ń ṣiṣẹ́ lọ́fíìsì, tí mo ní mo fẹ́ ro oúnjẹ pé kájọ jáde ká lọ jẹun, ṣé tí bá ro oúnjẹ fún ọ sọ́ọ̀dì jẹ ni? Nígbà mo sọdún tí mo sì ní mo gbóúnjẹ wá fún ọ, ọ sọ pé torí pé ẹ̀sìn ìbọ̀rìṣà ni, olóòní jẹ́. Ìfẹ́ la pé ẹ̀sìn. Ìfẹ́ ni. Pẹ́nikẹ́ni, èmi ò nígbàgbọ́ nú ẹ o. Bó bá kóhun tó bá wọ̀ ọ́ ṣe, tí mi bá ṣàtìbá dúró síbi tó ti ṣe ní tó ṣe, tó bá gbóúnjẹ wá fún ẹ, ṣé o, àdúpẹ́ o. Àṣà wa gan lẹ̀ káàrọ̀ òjíire ni pé tó bá ti ń ṣe gan, ẹ rí i pé ẹ máa sọdún, ìwọ sóúnjẹ tiẹ̀ o, ó gbé wá fún ẹnì náà, oúnjẹ tó tún ṣe yóò tún gbé wá fún ọ.
Bẹ́ẹ̀ni.
Àṣà wa ni a wá fi ẹ̀sìn àti fi ẹ̀sìn àti fi pa ojú àṣà wa dé. Bẹ́ẹ̀ ni ìfẹ́ wà láàrin wa. Fún mo fẹ́ sọ nípa ètò, mo fẹ́ sọ àpẹẹrẹ kan. Nígbà ṣe bí láyé àtijọ́, a máa ń ní àwọn bàbá wa tí bàbá mi ò níyàwó tó mẹ́jọ,
Bẹ́ẹ̀ni. Lọ́pọ̀ yanturu.
tí gbogbo wọn sì máa gbé pẹ̀lú, kò ní sí pé kò ní sí kọ̀sílẹ̀, kò ní sí wàhálà, kò ní sí mi ogún mi ogún mi, kò sí otúngún mi ò tẹ̀mí. Àwọn ọmọ wọn, wọn kó papọ̀, wọ́n máa gbé lálàáfíà. Ayé èsì, ìyàwó kan la ní, ọkọ àtìyàwó ò sì tún nílé jọ gbé pọ̀. Ẹ̀rí pa ti gba ẹ̀sìn àti fi bà àṣà wa jẹ́. Ẹ̀sìn tá a sì lágbà yìí, kì í ṣe gbogbo wa náà la dìídì ṣe. Ẹ bá nínú Bíbélì, ẹ wo Sarah, tí ó bá pe ọkọ rẹ̀ Abrahamu, yóò ní olúwa mi.
Olúwa mi.
Obìnrin mélòó ló ń pọkọ rẹ̀ lólúwa mi lónìí? Ó lè larúkọ ọmọ lórí Kọ́lá. Ṣó o mọ̀ pé ó yẹ kó kúrò mẹ́yẹn ni? Obìnrin míì ló ti fẹ́ dọkọ nísìn lórí women man ṣe, torí gbogbo àwọn nǹkan ẹ̀sìn tá a ti fi pa àṣà wa, òun ló mú pé kí adédé mú ní ìṣẹ̀ǹbálẹ̀ ilẹ̀ aláwọ̀ dúdú, a ka ìpànìyàn sí nǹkan èèwọ̀. Bó o bá mú nǹkan tó bó o bá mú nǹkan ọ̀sìn èèyàn gan tó dídì lọ mú tó o pa láìjẹ́ ó mọ̀, àti kà sí èèwọ̀ fún ọ. Ká má tó bèlè dé pé o mú ọmọ ènìyàn torí pé o ní pé ó sọ̀rọ̀ òdì sí ẹnìkan, ó wá lọ pa.
Ó sọ̀rọ̀ òdì sí
A ti gba ẹ̀sìn láyè láti mú ìwà ọmọlúwàbí tí bẹ́ẹ̀ nú àṣà wa, àti gbà láyè láti mú kúrò.
Ẹ kí wàá ní àmọ̀ràn tí ẹ̀yin ní fún òbí, ìjọba, pàápàá jùlọ àwọn akẹ́kọ̀ọ́ náà lápapọ̀ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí?
Ẹ ṣe. A ti sọ pé akẹ́kọ̀ọ́, ntí wọ́n bá ti rán ọ, òun ni tó bá Ìwé ló lọ kọ́.
Kò gbájúmọ́.
Tó o bá sì ti rí i pé ntí wọ́n ń sọ níbẹ̀ kò bá ọ̀nà òwe rẹ̀ mu, lọ kúrò ńbẹ̀.
Jáde kúrò níbẹ̀ fún
Tó bá jẹ́ pé ẹ̀kọ́ nípa ti ẹ̀sìn lọ kọ́, ntẹ́ ẹ bá kọ́ bẹ́ẹ̀, ẹ lè máa sọ yún. Àmọ́ tí ẹ bá ti ṣe ntẹ́ ẹ̀kọ́ nu, o ò nílò àti bá níyàn sọ. Àwọn òbí náà, ká máa mọrú ọmọ tá a bá, ká máa mọrú ibi tá a jẹ́ kí ọmọ wa lọ léèwé. Bẹ́ẹ̀ ni, ọmọ mi, mo ṣàfẹ́ lọ léèwé gbogbo ọ̀nà, mo fẹ́ lọ léèwé gbogbo ọ̀nà. Àmọ́ irú léèwé tá a bá lọ, ká mọ irú léèwé tá a lọ tí ò ní fún wa ní wàhálà. Ìjọba náà láti jẹ́ kí òfin ó wà. Tó bá jẹ́ pé ìgbà tí wọ́n ti ń ṣe àti ní òfin tó fẹsẹ̀ múlẹ̀ gidi ni, irú àwọn nǹkan báyìí ò ní máa ṣẹlẹ̀.
Ṣẹlẹ̀.
Bí ó bá tiẹ̀ ṣẹlẹ̀, yóò mọ níwọ̀nba. Ọ̀pọ̀lọpọ̀ irú àwọn ọ̀pọ̀lọpọ̀, tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó jáde tó bẹ̀rẹ̀ sí ń jólé jó nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ ní ò lọ léèwé.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ara wàhálà àlùmáǹjèrì tá a la ní òun nì. Ọ̀pọ̀lọpọ̀ ní ò lọ léèwé. Ìgbàgbọ́ tí wọ́n ní pé lẹ́yìn Ẹ̀sìn o, kò sí nǹkan míì mọ́. Ìjọba ní iṣẹ́ láti ṣe láti jẹ́ kí àwọn èèyàn tún mọ̀ pé adé àwọn olórí ẹlẹ́sìn, òdodo tí ń bẹ nínú ẹ̀sìn yẹn, jẹ́ kí wọ́n kọ́ àwọn ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pera wọn lórí ẹlẹ́sìn ni ò ní ẹ̀kọ́ tó péye. Ọ̀pọ̀lọpọ̀ àpò ara ẹ̀ ní Ló ń dù.
ló ń dù.
Tó bá ṣáà ti kó àwọn èèyàn kan jọ, yóò máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ òdì. Bí ti ń bẹ ní Kìrìsìtẹ́nì, níbẹ̀ ní mùsùlùmí, níbẹ̀ ní ìṣẹ̀ǹbáyé, ẹ̀sìn àbáláyé, tí ó jẹ́ pé òdodo ọdún ọ̀rọ̀ ọnú rẹ̀ wọ́n èé kọ́ àwọn èèyàn. Ká má sì gba ẹ̀sìn láyè kó gba àṣà wa lọ́wọ́ wa. Torí fún àpẹẹrẹ, ńgbà bá la ń ṣẹ̀sìn tí pásítọ̀ ọmọ ọdún 25 tí ìyá 60 ọdún tí ó wà máa kúnlẹ̀, tó ní pé torí àmì òróró tó wà lórí ẹ̀ lòun kúnlẹ̀ fún.
Tòótọ́ ni, nǹkan tó wọ́pọ̀ jù láyé òde òní.
Tí ó sọ pé àmì òróró rẹ̀ lòun, torí pé kí ni àwọn àṣà tí ì ṣàṣà wa tá a lọ gbà, tá a wá torí ẹ̀sìn, tá a gbà torí ẹ̀sìn, tá a wá fi sọ àṣà wa nù. Àbùkù ńlá ni. Kọ́lọ́run ràn wá lọ́wọ́.
Ibi tí mo sì wá fẹ́ darí ìbéèrè sí, àmì Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Ìkan lára àwọn tó ń díje du ipò ààrẹ lórílẹ̀‐èdè, bí ọ̀rọ̀ náà ṣe jáde ló ti sọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára rẹ̀ tó sọ pé nǹkan ìbàjẹ́ gbáà ní nǹkan tó ṣẹlẹ̀, tí òun náà bu ẹnu àtẹ́ lù. Ṣùgbọ́n nígbà tó wá di pé àwọn ẹnìkan tiẹ̀ wá ń dún mọ̀rún màrú pé ìní dìbò fún ọ, ṣé nǹkan tó yẹ kó sọ lélẹ̀ Ó kíá
Ara tá a sọ náà ní.
Ó lọ yọ kúrò.
Ó lọ yọ kúrò.
Ara tá a sọ rèé, ṣe rí ara tá a sọ nìyẹn. Gbogbo nǹkan láti sọ́dọ̀ òṣèlú. Ṣé lóòótọ́ tó bá ní tí ó sọ ńgbà ó yá, àwọn kan tún sọ pé torí pé ó tún yọ, àwọn ò ní dìbò fún ẹni gan tí ò tún sọ̀rọ̀ báyìí, àwọn èèyàn tún sọ pé ṣé kò yẹ kó sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni.
Kálẹ́ni ẹlẹ́ni ti mọ̀, kò yẹ kó rọra dákẹ́ rẹ̀ kọ́ mọ́ wòran.
Àbí kí la fẹ́ ṣe tá
Wọn sáà ní tún sọ pé orí nǹkan kan sọ, ṣé bí mi sọ̀rọ̀ lẹ́ni mi ò sọ̀rọ̀. Ẹni ẹlẹ́ni sì tún sọ̀rọ̀, ṣé kò lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀ ni gẹ́gẹ́ bí ipò rẹ̀ lórílẹ̀‐èdè àti gẹ́gẹ́ bí tí ó fẹ́ wá gẹ́gẹ́ bí olórí orílẹ̀‐èdè? Ó lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀. Ṣùgbọ́n gbogbo nǹkan tá a máa ń ṣe àti sọmọ́ òṣèlú àti fòṣèlú sí onímọ̀ sọ pé àwọn nǹkan wọ̀nyí, òṣèlú, ẹ̀sìn, ẹlẹ́yàmẹ̀yà, kìí ṣe ohun tó yẹ ká máa kà kún. Ó yẹ kó wà lẹ́gbẹ̀ẹ́ kan ni, ṣùgbọ́n àwọn kan gbé kárí Bẹ́ẹ̀ wà ní orí ẹ̀rọ ayélujára báyìí, kó tó di pé ẹ sọ̀rọ̀ bíi méjì bóyá kíní kan, ẹ ti rẹ́ni tó ti sọ pé bó jẹ́ ẹ̀yà Yorùbá ló fẹ́, yóò ti sọ̀rọ̀ takò.
Gbé sórí.
Bí wọ́n dárúkọ ẹnìkan bá, wọ́n ti sọ pé ẹni báyìí ni, wọ́n ti sọ lórúkọ kan tó jẹ́ pé ó so mọ́ ẹ̀sìn tàbí ẹ̀yà tó ti wá. Kíní ti wọ̀ wá lára tó sì yẹ pé ká gbìyànjú àti lè tètè, bóyá tí ìjọba lè ṣe ni o, kí wọ́n sọ pé kí wọ́n ṣe àjọ kan tí ó máa ta ìwọ tó bá ti ṣe ìdẹ́yẹ sí èèyàn nípa tẹ̀sìn tàbí nípa ti ẹ̀yà tàbí nípa ti òṣèlú, kó ní ìdájọ́ tó lù ẹ́ ó lù. Tá a bá fi máa mú bí èèyàn méjì mẹ́ta tó ti ń yẹrù ìyà bẹ́ẹ̀,
Bẹ́ẹ̀ ni, ó máa kó àwọn yòókù lọ́gbọ́n.
Ìwà bẹ́ẹ̀ yóò wọlẹ̀.
Yóò wọlé.
Torí wọ́n ní ẹni Ṣàngó bá tojú ẹ̀ wọlẹ̀ kò ní bá wọn bú ọba kò so. Ẹ ṣé púpọ̀ àlejò wa, dúpẹ́. Inú mi sì dùn láti ní yín ní orí ètò lénìí, torí gbogbo nǹkan tí ó ṣókùnkùn pátá àti àwọn nǹkan tí ẹlòmíì kò mọ̀ ní ẹ tún bá wa tan ìmọ́lẹ̀ sí. Ilé àtọ̀nà tiyín náà kò ní dàrú láṣẹ Ọlọ́run. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu àlejò àyùn arákùnrin Ayọ̀rìndé Kọ́láwọlé ìgbà tí wọ́n bá wa yànnàná ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, tí wọ́n sì jẹ́ kó yé wa pé ìfẹ́ ó ṣe kókó. Ká má torí pé ẹ̀sìn kan ni eléyìí ń ṣe, ẹ̀sìn kan ni tọ̀hún ń ṣe, àníjọ sọ̀rọ̀, àníjọ rìn papọ̀. Wọ́n ní ká rí i pé ìfẹ́ jọba ní gbogbo ibi tá a bá wà, lẹ́nu iṣẹ́ wa, nílé wa, ní níbikíbi tí a bá ti bára wa.
Torí ìfẹ́sowápọ̀ ló jẹ́ ọ̀rẹ́ dọ̀rẹ́, àìrìnpọ̀ òun báyìí ló sì jẹ́ ọmọ ejò níyà. Nàìjíríà sì ní tú lágbára ògo Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń wò mí nílé, ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Àní rí jù báyìí lọ lábala yìí nítorí pé kí ni àkókò tí kó wa ní papá mọ́ra. Ẹ̀mí tí ní tòótọ́ lógo ti Ọlọ́run á tún máa wá sí ojú móhùnmáwòrán yín ní ọ̀la bólúwa bá fẹ́. Orúkọ tèmi kò wáyé padà, Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù ní bàbá tó bí mi lọ́mọ. Ẹ jẹ́ kí ṣe fún mi náà kó dágbére fún yín.
Tó ẹ̀yin aráalé, ọ̀rọ̀ lẹ ti gbọ́n àbẹ́ẹ̀rí. Ẹ wò kókó nǹkan tèmi ti ẹ̀rí mú ni wípé ibi tá a bá wà, ẹ jẹ́ ká máa ṣe àyẹ̀wò agbègbè ibi tá a bá wà. Agbègbè ibi tá a bá wà, òun ni ká máa fi hùwà sí. Ẹ já máa wojú ilẹ̀ o, torí ilẹ̀ lójú. Olódùmarè sì máa fi àlàáfíà rẹ̀ yóò máa fi bò wá. Tó títí tó wà tún fi di ọ̀la bólúwa bá fẹ́, gẹ́gẹ́ bí Olúgbénga ṣe sọ, tá a tún máa pàdé ní orí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire. Àlàáfíà tí mo fẹ́ fi yín sí, òun ni kí n bá yín. Èmi máa ń sọ ní gbogbo ìgbà pé àtúnrí báyìí ni ayé Olódùmarè, ó nífẹ̀ẹ́ rẹ̀ kò sì ní kọ̀ k'Olódùmarè má kọ̀ àtúnrí wa.
Ẹ bá mi ẹ̀yin ará ilé, títí di ọ̀la tí a tún máa wá sójú móhùnmáwòrán yín, àti èmi àti Olúwaṣèyí àti àlejò wa là ń fàsìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀ mélòó ni àwa kí ni a lè dá ṣe.
Àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtọ́jú
À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn ọmọ aláìdára máa.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ṣe ń lọ, abala ṣe ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n.
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti fi sọ̀rọ̀ lórí.